Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà ní àgbáńlá ayé tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínrí Ìmísí ni. Mo sì ń gbóhùn sókè láti olú iléeṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí gbogbo wa mọ̀ sí Amẹ́ríkà. Ẹ káàbọ̀ sórí ìkànnì ètò wa yìí, èyí tí a mọ̀ sí Yorùbá Autonomy Open Editorial Digest Monologue. Ohun tí mo fẹ́ gbóhùn sókè sí ní sáà yìí, ó dá lé orí ọ̀rọ̀ presidential aspirants àti iye tí wọ́n fi máa gba fọ́ọ̀mù láti sọ wípé àwọn fẹ́ jẹ́ ìkan nínú àwọn adíje nínú ẹgbẹ́ òṣèlú èyí tí wọ́n wà. A mọ̀ wípé gbogbo wípé àwọn ń ṣe ẹgbẹ́ òṣèlú nísìnyí la mọ̀ gbangba pé kó yé wa, ẹgbẹ́ ọ̀jẹ̀lú ni wọ́n. Ìdí tí wọ́n fi jẹ́ ẹgbẹ́ ọ̀jẹ̀lú, mo máa sọ fún yín. Ṣé ẹ rí bó ṣe ń lọ báyìí? Díẹ̀ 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 díẹ̀, kò tó nǹkan, kò tó nǹkan, kò tó nǹkan, àpà ó ń fi ojú owó hàn. Ẹ̀yin obìnrin wa pàápàá, ẹ̀yin ìyá, ẹ̀yin abilékọ, ẹ̀yin politician want to be, ẹ̀yin tí wọ́n ti dá wípé èérún ni kẹ́ ẹ máa jẹ, níṣe ni kí wọ́n máa yà lé yín lọ́wọ́ kí ọwọ́ yín kó tó lè dé ẹnu. Ṣé ẹ ráyè yín lóde báyìí? Ẹ̀yin ọkọ kan òkun cupboard tó jẹ́ pé ẹ̀yin náà ń lùlù ìyà fún, tẹ̀sí ń jíjó ìṣẹ́ lé wọn lẹ́yìn ní campaign. Wọ́n lè rí 100 million ẹnì kọ̀ọ̀kan wọn tí wọ́n máa fi gba fọ́ọ̀mù láti díje wípé àwọn fẹ́ ṣe kíni, àwọn fẹ́ di ààrẹ pàṣẹ wàá lórílẹ̀‐èdè tí kò lédè, lórílẹ̀‐èdè tí wọ́n ń pè ní Nàìjíríà èyí tí kò láṣà, tí kò lédè, lórílẹ̀‐èdè àwọn olè. Ṣé kí ni àǹfààní ẹgbẹ́ òṣèlú èyí tí wọ́n sọ pé àwọn wà? Kí ni ìwé constitution tá a ní pé kò bójúmu, kí ló sọ? Ṣé gbogbo ọmọ ẹgbẹ́ APC ló lè tọwọ́ bàpò kán dẹ̀ ṣe kí ni, kán gba fọ́ọ̀mù yẹn ni? Kí ni constitution ń sọ? Ṣé ààrẹ ni tó lè lọ sílé ẹjọ́ láti sọ wípé ẹnì kọ̀ọ̀kan wọn tó gba fọ́ọ̀mù ní 100 million pé kò lẹ́tọ̀ọ́ láti díje nítorí pé ó ti ná kọjá owó tí INEC sọ wípé kálukú ní láti ná, láti ní láti ná, pé tó bá sì ti ná kọjá owó yẹn, ó ti bára ẹ kù nìyẹn, ó ti jára ẹ nídìí, ó ti jára ẹ kulẹ̀. Wàyí, mo wá fẹ́ jẹ́ kó dá yín lójú pé ẹ ronú sí i. Ṣé ó ṣeé ṣe àbí kò ṣeé ṣe kó jẹ́ pé ìdí tí wọ́n fi pọ̀ tó yìí, jàgùdà páálí olè láàrin wọn tí ẹ mọ̀ sí Jagabani, òun ló gba fọ́ọ̀mù fún ọ̀pọ̀lọpọ̀ wọn? Tó bá wáyá, wọn á ní pé wọ́n ṣe kíni, wọ́n á step down, wọ́n á wá ló gbégbá orí òkè, wọ́n á ní pé wọ́n yẹra fún un. Irọ́ ńlá ni, ẹ má sí ń bẹ̀. 4110 ni, nítorí ọpọ́n 419 ti sún. Àwọn tí wọ́n dẹ̀ jẹ́ 419 àtijọ́, àwọn náà lẹ rí nídìí wípé wọ́n ń gba fọ́ọ̀mù 100 million. Kò tán síbi kan nínú APC o, wọ́n wà nínú PDP. Àwọn ọ̀jẹ̀lú orílẹ̀-èdè, àwọn ọ̀jẹ̀lú ìpínlẹ̀, àwọn olè jàgùdà páálí tí ẹ mọ̀ sí politician yín, àwọn senator àná, àwọn gómìnà àná, àwọn náà lẹ rí nísìnyí. Gbogbo wọn pátá, bí ò jẹ́ senator, á jẹ́ gómìnà. Èyí tó jẹ́ oníṣòwò, ẹ ti mọ̀ pé Dájúdájú onífàyàwọ́ ni. Ẹ̀yin ìyá wọ̀nyí tẹ̀ ń jólé wọn lẹ́yìn, ilé ayé yín ti bàjẹ́, ilé ayé yín ti polúkúmuṣu. Àwọn ọmọ yín tẹ́ ẹ rán níléèwé, wọ́n jáde, wọ́n ṣe tán, wọn à ríbi ilé iṣẹ́ wọ̀. Àwọn ọmọ yín tẹ̀yìn fi ₦25,000 gba fọ́ọ̀mù títí wọn, wọ́n wà níléèwé, iléèwé lòun daṣẹ́ sílẹ̀, orílẹ̀-èdè lòun ò mọ̀ wípé wọ́n daṣẹ́ sílẹ̀. Ṣé ó wá yẹ kó rí bẹ́ẹ̀ kí ASUU máa sọ wípé àwọn daṣẹ́ sílẹ̀? Ẹ gbé yẹ̀wò, ṣó tọ́, ṣó lẹ́tọ̀ọ́? Gbogbo àwọn tí wọ́n pera wọn ní comrade tí wọ́n wà ní ASUU tán láwọn professor, ṣe bí tó o bá wà níbi iṣẹ́ kan tíbi iṣẹ́ yẹn tí ò bá fún ẹ ní owó tó tó ẹ láti máa ná, láti máa lò, bóyá owó ọkọ̀ ẹ débi iṣẹ́ ó pọ̀ ju iye tí wọ́n ń san fún ẹ lọ, ṣe bó o máa ṣe kí ni, wàá wáṣẹ́ míì lọ ni, wàá lò bẹ́ẹ̀ nìyẹn ṣiṣẹ́. Ṣé ó wá kan pa wípé kí wọ́n bá federal government ṣiṣẹ́, kí wọ́n máa ṣe professor ní yunifásitì ni? Ó lẹ́tọ̀ọ́ kí federal government Nàìjíríà kó da gbogbo àwọn professor tí wọ́n ń ṣiṣẹ́ ní ASUU sílẹ̀, kán sì gba àwọn ẹlòmíì lórí nǹkan tá ń pè lédè òyìnbó wípé per diem. Òun ò lè san owó oṣù, owó tẹ̀ ń wá, owó àfilé, òun ò lè san, kó dà wọ́n lẹ̀, kán gba àwọn míì. Kò kan dandan, kò kan pa wípé kò ṣe olùkọ́ni nílé ẹ̀kọ́ gíga. Ẹ yé ní àwọn bàbá àti ìyá lára lórí wípé ẹ jẹ́ olùkọ́ ní yunifásitì, professor níyín. Ó níye tẹ́ fi àdéhùn sí pé ẹ máa gbà nígbà tán gbà yín síṣẹ́, ẹ wá débẹ̀ tán, ẹlẹ́ẹjọ́ in union. Ọgbọ́n olè kan náà nìyẹn. A mọ̀ wípé àtẹ̀yìn o, àti àwọn mínísítà o, àti àwọn kọmíṣánná o, àti àwọn gómìnà o, àti àwọn sínétọ̀ o, àpò kan náà lẹ́ ń peku sí, olè ní gbogbo yín. Tó bá yá, a máa gbé jáde. Nigeria's roll call of shame, a máa gbé jáde gbogbo yín. A mà pẹ́ ẹ̀ ní tìjú, ṣùgbọ́n àwa máa sọ̀rọ̀ tá a máa sọ, nítorí pé bá a wí a kú, bá a wí ọ̀run là ń lọ. Ṣùgbọ́n mo mọ̀ wípé ìbá àwọn péréte ló jẹ́ wípé owó ara wọn, òógùn ara wọn ni wọ́n fi ń gba fọ́ọ̀mù 100 million yìí. Owó tí wọ́n jí ní àpò ìtẹ́ ìjọba ni. Ó mà ṣe o, ìbá ṣe pé olóògbé olóyè agbẹjọ́rò ni Gani Fáwẹ́hìnmí kó wà láyé ni, wọ́n bá gbére gbọ́ nílé ẹjọ́, wọ́n á dà wọ́n nù ní bí omi ìṣanwọ́. Ṣùgbọ́n ó dàrin kan kò, ó dàrìnà kò, ó dàrìnà kò, ó dojú àlá ká tó tún rí ẹyẹ bí ọ̀kín tó dàbí ẹni tá a lè pè ní oníwàárí alákìtiyan ni, àwọn bíi gbajúgbajà olórin Olúfẹlá Aníkúlápó Kútì, àwọn bíi ọ̀jọ̀gbọ́n dókítà Táíwò Ṣólàárín, àwọn bíi Ken Saro-Wiwa, àwọn bíi adájọ́ àgbà ní Candido Adéwálé Thompson, àwọn bíi Gani Oyèọlá, Olóyèmí Ganiyu Ẹ̀kí ọmọ Oǹdó, ọmọ mílà pẹkọrọ ọkùn, ọmọ mílà méjì ojúṣe ẹyẹ. Gbogbo àwa tí a wà ní orílẹ̀ tí kò lédè tá ń pè ní Nàìjíríà, à ń ṣèdárò gbogbo àwọn ẹ̀yìn wọ̀nyí, nítorí pé ẹ̀yìn èyí tẹ́ fi sílẹ̀, ẹ pariwo títí pé kó má bàjẹ́, ṣùgbọ́n ó ti polúkúmuṣu. Iwájú níbi tẹ́ ẹ̀ ń lọ kò ní bàjẹ́ nípa àṣẹ àwọn tó dá wa.